Látẹ̀lé àwọn ọ̀rọ̀ wùrùnwùrùn kan èyí tí ó ti ń ṣúyọ lórí àwọn ọmọ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé lóòótọ́ ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sanwó ìtúsílẹ̀ fún àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì èyí tí wọ́n ń béèrè fún? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ ẹ̀kúnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná alágbára kan ṣúyọ ní ìpínlẹ̀ Èkó ní òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù keje ọdún 2026 ní ojú òpópónà Olódi Àpápá ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì ni wọ́n ti dẹ́mi akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Benue nígbà kan rí, David Salifu. Wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò ní ìfọ̀nà ìfọ̀nṣu ní ojú òpópónà Wukari sí Makurdi. Níbi ibẹ̀ ni wọ́n ti yin ìbọn pa arákùnrin yìí. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé irọ́ pátá tó jìnnà sí òótọ́ ní ìròyìn kan èyí tí ó ń tàn kiri wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti san owó ìtúsílẹ̀ fún àwọn agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì èyí tí ó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì ṣàpèjúwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń ṣini lọ́nà, tí ó sì jẹ́ ọ̀rọ̀ kan èyí tó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, ó jẹ́ kó di mímọ̀ pé ìjọba ni kò tí ì san owó kankan fún àwọn agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì ọ̀hún, wípé gbogbo nǹkan tí àwọn ènìyàn ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti san owó fún àwọn agbébọn ọ̀hún ni ó jẹ́ irọ́ pátápátá tó jìnnà sí òótọ́, tí ó sì jẹ́ ọ̀rọ̀ kan èyí tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú, tí ó lè ṣì àwọn ènìyàn lọ́nà. Ọmọọba Oyèládé ṣàlàyé wípé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ń ṣe akitiyan láti rí i dájú pé wọ́n dòòlà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ èyí tí wọ́n jí gbé ọ̀hún, ṣùgbọ́n ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò tí ì sanwó kankan fún àwọn agbébọn adẹ́mìnì légbodò tí a mọ̀ sí báńdíìtì ọ̀hún, bóyá ó sọ fún wọn lójúkorojú ni tàbí ó fi rányàn. Bákan náà ló tún rọ àwọn ará ìlú wípé kí wọ́n má tẹ̀lé àwọn ìròyìn òfegè èyí tí ó lè máa ṣini lọ́nà, wípé kí wọ́n rọ̀gbọ̀kú lé orí ìròyìn èyí tó bá jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ìjọba nìkan, wípé àwọn ìròyìn tó bá ń jẹ jáde lórí ojú òpó ayélujára ni ó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí ó sì ń ṣini lọ́nà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ jáde láti ọ̀dọ̀ alábòójútó fún ìfitónilétí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti rí i dájú wípé wọ́n dòòlà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé ọ̀hún, kí ó sì fi òpin sí ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ò bá gbàgbé, àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yìí ni wọ́n jí gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 tí a wà yìí, ìyẹn May 15, 2026, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Baptist Nursery and Primary School tó wà ní Yàwọ́ta àti àwọn ilé ẹ̀kọ́ méjì kan tó wà ní agbègbè Ẹ̀sìnẹ̀lẹ̀, tí àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún sì wà ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó àwọn afurasí márùn-ún kan èyí tí wọ́n so pọ̀ mọ́ ọ̀rọ̀ yìí tí ó ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ènìyàn níjọba ìbílẹ̀ Oríire wípé wọ́n jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire. Bí ẹ ò bá gbàgbé, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n ráwọ́ tó yìí ni wọ́n ráwọ́ tó látàrí wípé wọ́n kẹ́fín wọn wípé wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń gbé àwọn nǹkan lọ fún àwọn agbébọn nínú igbó, àti wípé wọ́n tún jẹ́ àwọn agbódegbà fún àwọn alọ́kólókígbe agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì ọ̀hún. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ pé kò sí kankan nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí tí wọ́n lọ́wọ́ nínú jíjí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n wà lára àwọn ènìyàn tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n domi àláfíà ìlú rú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó àwọn ọlọ́kadà méjì ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n lọ́wọ́ nínú wípé wọ́n fẹ́ lọ gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn kan èyí tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé kó tó di pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó wọn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣiṣẹ́ takuntakun láti rí i dájú pé wọ́n dòòlà àwọn ọmọ yìí kúrò ní àkàtà àwọn ajínigbé láì farapa. Ìjàmbá iná alágbára kan ni ó ti ṣẹlẹ̀ ní òní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 3 oṣù kejì ọdún 2026 ní agbègbè Bono Energy Terminal ní Coconut Area ní agbègbè Olódi Àpápá ní ìpínlẹ̀ Èkó, èyí tó sì mú kí àwọn àjọ tó mójútó ohun pàjáwìrì ìṣẹ̀lẹ̀ iná ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State Fire and Rescue Service, kí wọ́n fi jígìrì sí ojúṣe wọn. Níbàámu pẹ̀lú ìròyìn kan èyí tó jẹ jáde lónìí ní agbègbè ọ̀hún, ìròyìn ọ̀hún fi léde wípé iléeṣẹ́ kan èyí tó ní ṣe pẹ̀lú epo bẹntiróòlù tó wà ní ojú òpópónà Àpápá sí Òwòròǹṣòkí ní ojú òpópónà márosẹ̀ bẹ̀ ni ó ti gbaná báyìí tí ó sì ń jó wìwìwì ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n àwọn aláṣẹ yìí tí ọ̀rọ̀ kàn ni wọ́n ti wà níbẹ̀ láti fi dóòlà àwọn ènìyàn tí ó wà ní agbègbè ọ̀hún láti má fi jẹ́ kí iná ọ̀hún kó jó àwọn dúkìá ju bó ti mọ̀ lọ. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àjọ èyí tó mójútó ìṣẹ̀lẹ̀ iná àti ìdóòlà ẹ̀mí ní ìpínlẹ̀ Èkó, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ panápaná ni wọ́n ti wà níbẹ̀ láti rí dájú pé wọ́n pa iná ọ̀hún kó má bàa fẹjú kẹ̀kẹ́ bí iná inú ẹ̀rùn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde ní òní ọjọ́ Ẹtì láti ẹnu agbẹnusọ fún àjọ ọ̀hún, ìyẹn Ọ̀gbẹ́ni Shakiru Ahmadu, ni ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn ti pe àwọn àjọ ọ̀hún ni wọ́n ti débẹ̀. Àwọn àjọ ọ̀hún ni wọ́n ti wá wà ní ojú òpópónà ọ̀hún láti rí dájú pé wọ́n dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní agbègbè Bono Energy Terminal ní ojú òpópónà márosẹ̀ Àpápá sí Òwòròǹṣòkí ní Coconut Olódi Àpápá ní ìpínlẹ̀ Èkó láti rí dájú pé iná tó jó ọ̀hún kò jó kọjá àyè. Ṣùgbọ́n ó wá rọ àwọn ènìyàn wípé kí wọ́n fi ọkàn balẹ̀ nítorí pé wọn ò tí ì lè sọ bóyá àwọn ènìyàn bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ tàbí àwọn nǹkan èyí tí ó gbẹnu tán ni ó jóná nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ó wá rọ àwọn ará ìlú wípé níwọ̀nba ìgbà tí àwọn ti wà níbẹ̀, kò tí ì sí wípé ẹ̀mí kankan ni ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, ṣùgbọ́n wọ́n ti wà níbẹ̀ láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa tún ṣẹlẹ̀ mọ́ bí iná ọ̀hún bó bá ṣe ń jó lọ. Akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Benue nígbà kan rí, ìyẹn David Salifu, ní ìròyìn ti gbé jáde wípé ó ti dágbére fún ayé pòdìgbò ṣe lónìí lẹ́yìn ìgbà tí àwọn agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì tí wọ́n ṣe ìkọlù sí ní ojú òpópónà Wukari sí Makurdi ní ìpínlẹ̀ Benue. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, Salifu ni ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Benue lábẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Benue, ìyẹn gómìnà Gabriel Suswam, èyí tí ó sì tún jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìjọba àpapọ̀ tó wà ní Wukari ní ìpínlẹ̀ Taraba. Nígbà tí ìròyìn ó gbé jáde, ìròyìn gbé jáde wípé arákùnrin yìí ni ó dágbére fún ayé pódìgbòṣe ní òwúrọ̀ ọjọ́ Ẹtì òní tí í ṣe ọjọ́ 3 oṣù keje ọdún 2026 ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìpínlẹ̀ Benue, ìyẹn Benue State University Teaching Hospital tó wà ní Makurdi. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Benue nígbà kan rí ọ̀hún ni ó ń rìnrìn àjò láti agbègbè Wukari lọ sí ìlú Makurdi ní ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 7 oṣù keje ọdún 2026 kó tó di wípé àwọn agbébọn wọ́n ya bò lójú ọ̀nà tí wọ́n sì dá ọkọ̀ rẹ̀ dúró. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n sọ fún wípé kó bọ́lẹ̀ kúrò nínú ọkọ̀ rẹ̀ kí ó sì gun orí ọ̀kadà, ṣùgbọ́n arákùnrin yìí ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe agídí pẹ̀lú wọn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún wípé ó sì ń gbéná kojú wọn wípé ta ni wọ́n, kó tó di pé àwọn afurasí ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn bò ó tí àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún sì dóòlà ẹ̀mí rẹ̀ láti gbé lọ sí ilé ìwòsàn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ènìyàn kan tí wọ́n jọ jẹ́ ẹlẹgbẹ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún àti nínú òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, tí ó tún jẹ́ aṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Benue, ìyẹn David Olofu, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lónìí, wípé arákùnrin ọ̀hún èyí tó dolóògbé ọ̀hún ni ó wà lára àwọn ènìyàn tí wọ́n wà fún ìpolongo ìbò fún òun nínú ètò ìdìbò tó ń bọ̀. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n gbé arákùnrin yìí lọ sí ilé ìwòsàn kan ní agbègbè Wukari, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀pọ̀ òbóró ní ilé ìwòsàn ọ̀hún, kó tó di pé àwọn sọ wípé wọ́n fẹ́ gbé arákùnrin ọ̀hún lọ sí ìlú Àbújá. Ṣùgbọ́n òun ò lè sọ ìdí tí wọ́n fi gbé arákùnrin yìí lọ sí ìlú Àbújá, nítorí wípé nígbà tí wọ́n kàn sí gíwá ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìjọba àpapọ̀ tó wà ní Wukari ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó yọ̀ǹda ọkọ̀ ayárafẹ́fẹ́ èyí tí ó wà fún ètò ìlera, ìyẹn ambulance, fún arákùnrin ọ̀hún láti gbé arákùnrin ọ̀hún lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí wípé Ẹ̀pa ò bóró mọ́ nílé ìwòsàn àkọ́kọ́ yìí tí wọ́n gbé lọ. Wọ́n wá fẹ́ gbé arákùnrin yìí lọ sí ìlú Àbújá, ṣùgbọ́n wọ́n padà darí arákùnrin yìí padà lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìpínlẹ̀ Benue, ìyẹn Benue State University Teaching Hospital. Níbi ibẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé arákùnrin ọ̀hún ó ti jáde láyé. Ìjáde láyé arákùnrin Sálífù ọ̀hún ni ó ti wá sọ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní ẹ̀ka òṣèlú àti ní ẹ̀ka ètò ẹ̀kọ́ sínú ìpòrúru ọkàn àti ìdákẹ́rọ́rọ́, tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n ń kẹ́dùn lórí ẹni rẹ̀ wọn èyí tí ó lọ. Kí Ọlọ́run tẹ́ òkú arákùnrin náà sí afẹ́fẹ́ rere.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.